Ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ òye yan àwọn ọmọọba 82 tí wọ́n du ipò Aláàfin Ọ̀yọ́, ìyún 82 contestants, ọ̀kan pàtàkì lára wọn, Ọmọọba Ismail Owóadé, tó tún jẹ́ àbúrò àti mọ̀lẹ́bí fún Aláàfin Ọ̀yọ́ tuntun, Kábíyèsí Ọba Abímbọ́lá Akeem Owóadé, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún wọn tí wọ́n jọ figagbága fún ipò náà, ìyún Ọmọọba Ismail Owóadé, ó mà ti sọ̀rọ̀ síta, ó ti pariwo síta, ó ti tú àṣírí o, tó sì ti gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ pé wọn gbọ́dọ̀ fi kábíyèsí tó jẹ́ mọ̀lẹ́bí àti àbúrò òun, wọn gbọ́dọ̀ fi jẹ Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́kẹrìndínláàádọ́ta, 46 Aláàfin Ọ̀yọ́. Ẹ rántí wípé ọjọ́ 10 oṣù kìíní ọdún tá a wà yìí, ó ní Aláàfin Ọ̀yọ́, ìyún ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé ló kéde Aláàfin Ọ̀yọ́ tuntun lẹ́yìn ọdún 2 àti oṣù díẹ̀ tí Aláàfin Ọ̀yọ́ tó ti wàjà, yan Ọba Lámìdí Adéyẹmí Adéyẹmí kẹta, ikú bàbá yèyé, tó sì jẹ́ pé Ọba Abímbọ́lá Akeem Owóadé tó ń gbé lórílẹ̀‐èdè Canada ìní wọ́n yàn gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Nígbà tí ó sì fi di ọjọ́ Monday, ìyún ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí, Gómìnà Ṣèyí Mákindé ó ti gbé ọ̀pá àṣẹ lé Aláàfin tuntun lọ́wọ́, tó sì jẹ́ pé ọjọ́ 4 oṣù kẹrin ọdún tá a wà yìí, ìyẹn the 4th of April 2025 ni wọ́n mú gẹ́gẹ́ bí ọjọ́ ayẹyẹ ìwúyè. Ṣá o, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí o, nígbà tí Ọmọọba Ismail Owóadé tó jẹ́ ẹ̀gbọ́n fún Aláàfin Ọ̀yọ́ tuntun tó gba ilé ẹjọ́ lọ, ó gba ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní ìlú Ìbàdàn lọ, ìpè wọn gbọ́dọ̀ jẹ́ kí àbúrò òun kó di Aláàfin Ọ̀yọ́, wọn sì gbọ́dọ̀ jẹ́ kí ayẹyẹ ìwúyè ọjọ́ 4 oṣù kẹrin ọdún yìí kó wáyé. Ọmọọba Ismail Owóadé ní bí gómìnà Ṣèyí Mákindé ṣe fi àbúrò òun jẹ Aláàfin, ó ní ó lòdì sí òfin jẹ Aláàfin tọdún 2000 tọdún 1961, ìyẹn Aláàfin Ọ̀yọ́ Chieftaincy Declaration Title tó ń pè ní 2000 and 1961. Nínú òfin náà ni Ọmọọba Ismail Owóadé ti ní ẹni tí ó láṣẹ láti yan ọba Aláàfin Ọ̀yọ́ òun ni bàbá Ìyàjì, olóhùn ni ẹni tí yóò dífá pẹ̀lú Olúwa Aláàfin àtàwọn Ọ̀yọ́mèsì. Ó ní tí Ifá bá sì sọ ìní wọn yóò sọ fún àwọn ìjọba láti kéde ẹni tí Ifá mú. Ṣùgbọ́n wọn ní gómìnà kò gba ọ̀nà yìí. Ó ní gbajúgbajà babaláwo ilẹ̀ Yorùbá ni tuntun jẹ́ àwùṣe àgbáyé, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá, tí kì í ṣe ẹni tó ń dífá láti yan ọba ní gómìnà Ṣèyí Mákindé lọ pé, tó sì ní eléyìí ti tako òfin jíjẹ Aláàfin tọdún 2000 àti 1961, tó ní bàbá Ìyàjì, Olúwa Aláàfin àtàwọn Ọ̀yọ́mèsì ni wọ́n gbọ́dọ̀ dífá láti yan Aláàfin. Wọ́n wá tún ní àwọn yàtọ̀ sí gómìnà Mákindé àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tó gbé àwọn Ọ̀yọ́mèsì náà lọ ilé ẹjọ́ wọn ní nígbà táwọn náà yan Ọmọọba Lukman Gbadegẹṣin gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́, wọn láwọn náà ò dífá, àwọn kan yàn lórí ara wọn ni, nítorí pé bàbá Ìyàjì tó yẹ kó dífá wọn àjẹkùn náà mọ̀. Ọmọọba Ismail Owóadé wá tú àṣírí pé ifá gidi tí wọ́n dá tí bàbá Ìyàjì dá, ó lóun ní ifá gbé jáde pé kí òun di Aláàfin Ọ̀yọ́. Ó ní ṣùgbọ́n gómìnà Mákindé ó ti da òun fádà, tó sì lóun ò mọrú ifá tí ọ̀jọ̀gbọ́n Abímbọ́lá dá báyìí o, nítorí pé ojúlówó ifá tó fi yan Aláàfin Ọ̀yọ́ òun ni ó mú. Ó wá bẹ̀ ilé ẹjọ́ báyìí pé kí wọ́n fagilé ìyànsípò kábíyèsí Ọba Abímbọ́lá Akeem Owóadé, ká má jẹ́ kí ayẹyẹ ìwúyè kó wáyé, àti pé ẹni tí àwọn Ọ̀yọ́mèsì náà tún yàn yan Ọmọọba Lukman Gbadegẹṣin, wọn gbọ́dọ̀ jẹ́ kí òun náà kó di Aláàfin bóyá lásìkò yìí tàbí lọ́jọ́ iwájú, tó sì wà ní kí ilé ẹjọ́ jọ̀wọ́ kí wọ́n kéde òun gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ní báyìí, wọn àti ìbẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, tó sì jẹ́ pé ilé ẹjọ́ náà kò tí ì mọ ọjọ́ tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀.